Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò máa nídìí, bákan náà ojú tẹ́ fi ń rí wa ò ní fọ́. Ha! Gbogbo ọmọ Yorùbá, mo ṣẹ̀ṣẹ̀ mọ ìdí tí àwọn Saudi tó fi fi Gumi sọ̀kò àṣetánì wá sí Nàìjíríà. Ee, ọ̀rọ̀ wèrè ẹ̀ dàbí bá a ṣe ń gé lọ́wọ́, bẹ́ẹ̀ náà ló tún ń bò ká. Ah! Èmi sọ fún yín wípé number one problem ta ní Nàìjíríà is Gumi. Gumi ni number one problem ta ní, torí ó dàbí intermediary láàrin Nàìjíríà àti Fúlàní àtàwọn agbésùnmọ̀mí. Ó dà, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ṣé mọ̀ pé asat ní tẹ́lẹ̀ bàbá Tinubu bí nǹkan bí ọdún kan sẹ́yìn yìí ni ó ń bá bàbá Tinubu sọ pé ó jẹ́ kó máa san owó pé kó settle àwọn agbésùnmọ̀mí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tí bàbá ò dá lóhùn. Ó yá, ẹ jẹ́ kí n shock yín. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti tú àṣírí Gumi o? Àṣírí Gumi ti tú, àṣírí Gumi ti tú o. Ẹ wá wo èrò Gumi níbi tí ó ti ká sọ pé ó ti gba àwọn contract. Tó bá tẹ̀ jẹ́ contract alálùbáríkà ni kò bá dà. Níṣẹ́ làṣírí Gumi ti tú. Ẹ wá wo Gumi níbi tí Gumi ti ń kọ́ ilé ìwòsàn àti ilé ìwé ẹ̀kọ́ fún àwọn agbésùnmọ̀mí. Kódà ó tún kọ́, ó tún gbẹ́ borehole fún àwọn agbésùnmọ̀mí nínú igbó Sambisa. Ó yà yín lẹ́nu. Èmi sọ fún yín pé Gumi is, let me just say, is the worst problem we have in Nigeria. Ẹ̀yin náà gbọ́, kí Gumi máa kọ́ ilé ìwé ọ̀fẹ́, ilé ìwé fún àwọn agbésùnmọ̀mí nígbó Sambisa. Ó tún wá ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó tún wá fún wọn ní borehole. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé mọ̀ pé ó ti hàn á, mo ti gbé wá rí níbi tí a ti rí plane tó ń já àwọn Fúlàní sílẹ̀, tó ń jẹ ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣe rí wípé àwọn aráabí ló ń fún wa ní igbó dúdú ṣán. Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé, ẹ mọ̀ pé Sultan Sokoto ti fi ẹnu kọ tó ti sọ pé kó má pa àwọn Fúlàní, pé kó má pa àwọn agbésùnmọ̀mí, pé ara wa ni ẹni tó bá pa àwọn agbésùnmọ̀mí pé á rí ìjà Nàìjíríà. Ṣe ti rí pé àwọn gan-an ni the main problem. The main problem we have is Sultan Sokoto, Gumi. Èyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìṣòro ní Buhari, and ìṣòro yẹn sì ni a sì ń fèsì lọ́wọ́ báyìí. Ẹ̀yin náà wò kí odidi Gumi, ẹ wá sọ pé kí Saudi má fi sọ̀kò àṣetánì. Èèyàn máa nírú ìwà wèrè báyìí lọ́wọ́, á wá expect pé kó wọlé mímọ́, kó lè wọ́dọ̀ dòrèmí. Ẹ wá wo pabambarì ibẹ̀ pẹ̀lú gbogbo bí àwọn ènìyàn ṣe ń pariwo pé ìlú le, ìlú le, báwọn Fúlàní ń pa wá nípakúpa. Ṣé ẹ mọ̀ pé Gumi tún lọ, ó ń kọ́ ilé ìwé, kódà ó tún fún wọn ní omi. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ já ronú o. Major General Abubakar, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Tá a bá sọ fún yín pé insecurity orílẹ̀-èdè Nàìjíríà yìí ti tán, àwọn ọ̀pọ̀lọpọ̀ míì á máa ní à kọ́ má sọ bẹ́ẹ̀, wọ́n ń try. Òun rèé o, òun rèé. Nígbà tí scholars Nàìjíríà tó wá di ohun tó lọ ń kọ́ borehole, tó ń gbẹ́ borehole, tó tún kọ́ school fún agbésùnmọ̀mí. Ṣé ẹ ti mọ̀ pé a ti fọmọ àparò sábẹ́gbìn kà? Bẹ́ẹ̀ ni náà. Ẹ wá bí wọ́n, school mélòó ni Gumi ti kọ́ sáàrin ìlú? Tí ìbá ń ṣe pé orí wọn ti dàrú, school mélòó ni Gumi kọ́ sáàrin ìlú? Ṣùgbọ́n ó lè kọ́ ilé ìwé fún àwọn agbésùnmọ̀mí. Ìyẹn ni common rehabilitation center gan wọn ò kọ́ fún àwọn Jos. Ó yá bẹ́ẹ̀, ó lè bọ́ta, ó lè bọ́ta kó wá máa sọ pé òun gba contract. Ṣé ẹ wá gbọ́ bẹ́yẹn? Ìbéèrè mi ni pé ṣé Fúlàní máa ń lọ ilé ìwé? Mo béèrè ní o, ṣé Fúlàní, ṣé ewúrẹ́ ń jẹ léèsì ni? Òun lọ̀rọ̀ Fúlàní, ṣé Fúlàní máa ń lọ ilé ìwé? Ẹ wá wo gbogbo ilé ìwé òṣì náà tí wọ́n kọ́ fún àwọn Fúlàní, ó dahoro ni. Nítorí ìran Fúlàní kan, ìran agbésùnmọ̀mí kan ò lọ school. Ẹ̀yin náà ẹ wò ó.
Níbo lẹ́yìn tí gbọ́ pé ìran agbésùnmọ̀mí, ìran Fúlàní lọ school? Ara resources wa ló tún lọ waste sínú igbó Sambisa yẹn. Ara resources wa ló tún lọ waste sí igbó Sambisa yẹn. Ẹ wo, ẹ jẹ́ kí n sáré ṣe pápápá fún yín. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n update yín ni o. Gbogbo bus stop per bus stop, ẹ máa wà kíyèsára ń sìn yín o, nítorí pé àwọn agbésùnmọ̀mí tún ti sọ iṣẹ́ láabi kan tó dẹ̀ jẹ́ pé ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ènìyàn, ó mú un lọ o. Bẹ́ẹ̀ ni ó mú un lọ. Ṣé ẹ gbọ́? Mẹ́sàn-án ni ó kú. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n fara kááṣá látàrí àdó olóró èyí tó dún gbàm ní Borno bus stop. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí pé ọ̀nà tí wọ́n tún gbà rèé o? Ọ̀nà tí àwọn agbésùnmọ̀mí, ọ̀nà táwọn tẹ́rọtẹ̀rọ, ọ̀nà tí àwọn bókobòko tún gbà rèé láti rí pé àwọn ṣáà fẹ́ pa ọmọ Nàìjíríà run. Ẹ̀yin náà rí ní agbègbè kan ní bus stop ní ìpínlẹ̀ Borno, ibẹ̀ ni àdó olóró ti dún gbàm ní bus stop ní o, níbi tí wọ́n ti ń wọ ọkọ̀. Ibẹ̀ làdó olóró ti dún gbàm tó ṣe èèyàn mẹ́sàn-án, tó pa èèyàn mẹ́sàn-án, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun ni ó fara ká ṣá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fara kááṣá. Ṣé ẹ ti rí? Ara ń tà yín sọ rèé o. Ara ń tà ṣe ń sọ táì tí ì sọ́tọ̀ rèé wípé àwọn aráabí yìí ò ṣèèyàn, ẹ jẹ́ ká pín. Àwọn aráabí yìí ò ṣèèyàn, ẹ jẹ́ á lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ míì ní irọ́ ni. One Nigeria, one Nigeria, ish, ish, okay, dey play. Ojú wa ò tí ì rí kankan. À ń pariwo, ọmọ Adéyẹmọ pariwo pé ẹ já bọ́, ẹrù béèrè ni. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, já gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa bó oko lọ fà. Bẹ́ẹ̀ ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nǹkan tó jẹ́ kó pé ilẹ̀ onílẹ̀ ni àwọn ajínigbé yìí ń gbà. Bẹ́ẹ̀ ni ilẹ̀ onílẹ̀ ló ń gbà, ni wọ́n dẹ̀ ń kọ́lé sí, wọ́n dẹ̀ ń gbé bẹ̀. Ibẹ̀ kẹ̀dẹ̀ ni wọ́n tún kọ́ fún àwọn Fúlàní ajínigbé burúkú yìí. Ìjọba wa, ẹ dẹ̀ dákẹ́, ẹ ò rí nǹkan sọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi bó oko lọ fàṣẹ. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o, oníṣẹ́ fẹ́ gbọ́, Yorùbá Nation gbọ́dọ̀ wá sí ìmúṣẹ nítorí a ò lè continue àti máa ṣẹrú. Ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé nǹkan, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.